Bí ọdún ẹ̀wẹ̀ yìí Àfọ̀njá o. Bàràdò bàràdò bí ọdún ẹ̀wẹ̀ yìí Àfọ̀njá o. Àfọ̀njá Àfọ̀njá àròyọ ọmọ ọlọ́ba ń jó o. Àfọ̀njá bí ẹ̀dùn ẹ́. Àfọ̀njá bí ẹ̀dùn ó bọ̀ sí. Àfọ̀njá bí ẹ̀dùn ẹ́. Àfọ̀njá bí ẹ̀dùn ó bọ̀ sí. Àfọ̀njá Àfọ̀njá ọ̀rọ̀ yọ ọmọ ọlọ́ba ń jó o. Àfọ̀njá Àfọ̀njá ọ̀rọ̀ yọ ọmọ ọlọ́ba ń jó o. Àfọ̀njá bí ẹ̀dùn ẹ́. Àfọ̀njá bí ẹ̀dùn ó bọ̀ sí. Àfọ̀njá bí ẹ̀dùn ẹ́. Àfọ̀njá bí ẹ̀dùn ó bọ̀ sí. Àfọ̀njá Àfọ̀njá ọ̀rọ̀ yọ ọmọ ọlọ́ba ń jó o.
Ó kú àǹtí.
Àfọ̀njá bí ẹ̀dùn ẹ́. Àfọ̀njá bí ẹ̀dùn ó bọ̀ sí. Àfọ̀njá bí ẹ̀dùn ẹ́. Àfọ̀njá bí ẹ̀dùn ó bọ̀ sí. Àfọ̀njá Àfọ̀njá ọ̀rọ̀ yọ ọmọ ọlọ́ba ń jó o. Àfọ̀njá Àfọ̀njá ọ̀rọ̀ yọ ọmọ ọlọ́ba ń jó o. Àfọ̀njá bí ẹ̀dùn ẹ́. Àfọ̀njá bí ẹ̀dùn ó bọ̀ sí. Àfọ̀njá bí ẹ̀dùn ẹ́. Àfọ̀njá bí ẹ̀dùn ó bọ̀ sí. Àfọ̀njá Àfọ̀njá ọ̀rọ̀ yọ ọmọ ọlọ́ba ń jó o. Àfọ̀njá Àfọ̀njá ọ̀rọ̀ yọ ọmọ ọlọ́ba ń jó.
Orúkọ tèmi ni Abọ́lájí Abubakar Ààrẹ, tí àwọn èèyàn máa ń pè alájẹ́ mi ní ABAB, but mo jẹ́ president fún gbogbo Àfọ̀njá yìí nílé lóko. Mo dúpẹ́ fọlọ́, mo dẹ̀ yàn ànábì mọ́mọ́. Inú àtijọ́ tí mo ti dáyé mi, inú mi ń dùn, àmọ́ ti tòní yìí yàtọ̀ because a ti ń ṣe Àfọ̀njá yìí bọ̀, ó ti tó nǹkan bí 20 ọdún sísìn, but ó máa ń dùn dáadáa. Ìgbà tó dé stage kan táwọn tó di pé àwọn nǹkan ń takò wá láti pé ká má ṣe, Ọlọ́run bá ń ṣàánú wa. Àìmọye challenges là ń face. À ń lọ sọ́fíìsì DSS, SSSS, headquarter, A division, tá à ń lọ káàkiri, but ìyẹn náà kò tún dùn tó eléyìí gangan gan tó jẹ́ pé a jẹ́ káwọn èèyàn mọ tó ń ṣẹlẹ̀. Eléyìí tún á tún dùn jù ti tẹ́lẹ̀ lọ. Ó wá mú inú mi dùn bí àyè pé mo wà nínú àlìjánà ló ṣe rí lẹ́mìí mi. Ó wù wá kó jẹ́ pé according to bí àwọn èèyàn ṣe ń sọ ní state yìí, ó wù wá kí state government kàn máa ran àwa náà lọ́wọ́, because n tó ń pè láṣà lélẹ̀, ó wù mí kí wọ́n máa ràn wá lọ́wọ́ kó tó di next year. Tó bá di next year, káwọn náà wà náà tí ó gbé wa lárugẹ, kájọ gbé àṣà wa lárugẹ.
Oògùn ọ̀fẹ́ o. Ààrẹ lákẹ́jọ́ àgbẹ̀ baálé mi ọmọ mi. Eégún gbọ̀nrí asá ọmọládẹ́rìn àmì gbòòrò títì ọmọ alùgbìn káàlẹ́ o.
Èmi ni Ajíbíkẹ́ Àmọ́sá ọmọ rẹ̀. Kan tó ṣẹlẹ̀ lẹ́yìn ni pé àkópọ̀ ẹbí bẹ́ẹ̀ kan tó ṣẹlẹ̀ lónìí bá a sì ti máa ń ṣe lọ́dọọdún. Inú mi dùn púpọ̀ látara pé gbogbo ẹbí, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, àtẹni tó wà ń dálẹ̀, àtẹni tó wà lókèrè, gbogbo wa la péjọ tá a jọ ń ṣe rere lónìí sínú ara wa ń dùn sí ara wa.
Oògùn ọ̀fẹ́ o. Ààrẹ lákẹ́jọ́ àgbẹ̀ baálé mi ọmọ mi. Eégún gbọ̀nrí asá ọmọládẹ́rìn àmì gbòòrò títì ọmọ alùgbìn káàlẹ́ o.
Joshua Oyètúnjí Oyèdòkun Àjàǹkì ọ̀sà, igbákejì ọba Ṣàó, tí mo wá sojú ọba Ṣàó ní àyín. So. Ayẹyẹ ọjọ́ òní ó dára púpọ̀ púpọ̀ nítorí pé àṣà ilẹ̀
Wọ́n ní Ọlọ́run fi àlùbáríkà sí.
Ọ̀dọ́ ni pé ní ká jẹ́ kí ètò ọmọ tẹ̀síwájú. Gbogbo àwọn ìlú tí èé bá ṣe tẹ́lẹ̀, kí àwọn náà tẹ̀síwájú láti máa ṣe, láti gbé àṣà lárugẹ.
Oògùn ọ̀fẹ́ o. Ààrẹ lákẹ́jọ́ àgbẹ̀ baálé mi ọmọ mi. Eégún gbọ̀nrí asá ọmọládẹ́rìn àmì gbòòrò títì ọmọ alùgbìn káàlẹ́ o.
Rafiat Musa. Inú mi dùn dáadáa pé à ń ṣe àṣà Iyemọja lónìí, ìyá Àfọ̀njá. Gbogbo ọdún kọ́dún là máa ń ṣe. Inú mi dẹ̀ dùn lónìí pé ọdún yìí bá wa láyé. Àbò yìí sì ni a ṣe púpọ̀ láyé.
Oògùn ọ̀fẹ́ o. Ààrẹ lákẹ́jọ́ àgbẹ̀ baálé mi ọmọ mi.
Salam Sharifdeen, Prince of Isoko of Ìlọrin. Tí ó ṣẹlẹ̀ lónìí ni pé àkọ́kọ́ náà, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayẹyẹ òní. Irú eléyìí tí ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n tọdún ìyá tó fẹ́ kó tó jẹ́ àrà ọ̀tọ̀. Eléyìí ni anniversary 20 tí wọ́n pè ní 20 years anniversary ní ìlú Ìlọrin Àfọ̀njá lápapọ̀, tí ó sì já sí pé lọ́dọọdún bá a ti máa ń ṣe é nì, tá a fi ń gbé àṣà wa lárugẹ kí gbogbo àgbáyé pátá kí wọ́n lè mọ̀ yí pé dájú sáká ìlú Ìlọrin Àfọ̀njá tá a wà yìí, Yorùbá pọ́nbélé ni wá.
Ààrẹ lágẹ̀dú àgbẹ̀, baálé mi ọkọ mi. Eégún gbọ̀nrí asá, ọmọládẹ́rìn, àmì gbòòrò títì, ọmọ alùgbìn. Káàlẹ́ o.
Orúkọ mi ni Babatunde Abdulkadir Ààrẹ. 20 years anniversary eléyìí tó jẹ́ pé ọdọọdún báyìí báyìí la máa ń ṣe ayẹyẹ yìí, tó túmọ̀ sí pé nílùú Ìlọrin, Yorùbá pọ́nbélé òun ni wá. Eléyìí ni wá ń ṣàfihàn wa ní gbogbo Ìlọrin nílé lóko, láfi mọ̀ pé àjọṣepọ̀ ó yẹ tó dánmọ́rán, ó yẹ kó mọ̀ wà láàrin àwọn ọmọ Yorùbá láti jọ ṣe papọ̀. Ní tá à ń ṣe ń bí ní kókó lónìí ni pé à ń ṣe Ìlọrin Àfọ̀njá 20 years anniversary lónìí. Àmọ́ téèyàn bá bímọ láyé, ìkan ó lógo jù kan lọ. Àfọ̀njá lọ Ọlọ́run ṣe lẹ́ni tó lógo jù nínú gbogbo àwọn ọmọ náà. Òun ló fà á tó yẹ pé téèyàn bá pè Ìlọrin, yóò ní Ìlọrin Àfọ̀njá. Tó o bá dákọ̀ Ìlọrin, tó o dákọ̀ Ìlọrin Àfọ̀njá, òun tanra rẹ ni. Gbogbo létí lóko, kálukú ló mọ̀ pé Ìlọrin jẹ́ Ìlọrin Àfọ̀njá. Ìdí nù tó fi gbé Ìlọrin Àfọ̀njá rù ní òótọ́dún yìí, fi gbé Ìlọrin Àfọ̀njá tó fi gbé rù ní kókó.
Ààrẹ lágẹ̀dú àgbẹ̀, baálé mi ọkọ mi. Eégún gbọ̀nrí asá, ọmọládẹ́rìn, àmì gbòòrò títì, ọmọ alùgbìn. Káàlẹ́ o.
Kí ni àwọn nǹkan tí bóò ní tọdún yìí ṣe fẹ́ rí? Kí ni àwọn nǹkan tí a máa fojú sọ́nà?
Ọdún yìí náà yóò láàrin gbogbo ìdá àti ṣe wà lọ, nítorí bá yẹn ṣe tẹ́lẹ̀, a máa ń ṣe tẹ́ pé a sì láàrin ara wa, àmọ́ lọ́dún yìí a fẹ́ tàn ká kí gbogbo ìlú mọ̀ pé àṣà àti ṣe wa kò parun, Yorùbá wà mọ́ Yorùbá sì lóye.
Ẹ̀sùn kí lorúkọ?
Bọ́lá mi nìkan.
Ààrẹ lágẹ̀dú àgbẹ̀, baálé mi ọkọ mi. Eégún gbọ̀nrí asá, ọmọládẹ́rìn, àmì gbòòrò títì, ọmọ alùgbìn. Káàlẹ́ o.
Orúkọ mi Olúwatóyìn Isa Àyìnlá. Àfọ̀njá jẹ́ àwọn ni wọ́n jẹ́ bàbá fún wa nínú ilé yìí. Àjọṣepọ̀ sì wà pẹ̀lú nínú ilé yìí pẹ̀lú Àfọ̀njá tí ó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó níṣẹ́ tí jagunjagun ni wọ́n ní inú ilé yìí, ológun ni wọ́n. Iṣẹ́ ni wọ́n ṣe débẹ̀ tí wọ́n fi wá sọ pé kí ilé yìí ó máa bọ̀ wá dúró bí káwọn ó dá dúró níbí yìí. Ṣé wàá wá ní adá ogun dúró? Ṣé ìdí àpẹ lọ́rẹ̀ ọmọ ogun Àfọ̀njá ni, ọmọ Àfọ̀njá sì ni. Ó kọ ẹni tí ó bí ó kọ yìí ni pé ìgbà tí ogun ń bọ̀ láti Ọ̀yọ́ ilé tí ń bọ̀ wá, tí Àfọ̀njá ń bọ̀ wá sí ìdí àpẹ́ àti ń bọ̀ wá sí Ìlọrin, àwọn ẹbí ẹ̀ tẹ̀lé wá, àwọn ẹbí ẹ̀ ń dààmú ẹ̀ ní gbogbo ìgbà. Ìdí nìyẹn tí àwọn tí wọ́n wà ní ilé ní Adógundúró oko tí wọ́n fi ń sọ pé ẹ padà sí ìlú yín, ẹ jẹ́ kí Àfọ̀njá wà ní ibí yìí. Òkìkí kan bàbá wa Àfọ̀njá ń bì yìí, ẹ̀yin lẹ ṣiṣẹ́ tó tó báyìí níbí yìí, ẹ̀yin ẹ dá dúró ń bí yìí, lórúkọ yìí fi jáde pé adá ogun dúró lẹ́yìn ó máa jẹ́. N tí mo rí sí ni pé ó dùn mọ́ mi púpọ̀ jù, títorí pé iṣẹ́ tí àwọn bàbá ńlá bàbá wa ṣe, a ò fẹ́ kó parẹ́, a ò fẹ́ kó parẹ́, torí pé àwọn ni wọ́n lọ́ wa kalẹ̀. Igi tí àwọn bàbá yìí sì gbìn, kò yẹ kó jẹ́ pé ó tiẹ̀ ṣàdédé kú bẹ́ẹ̀, kí ó tún dìde kó mọ bẹ́ẹ̀ tó pé ọmọ tí ò bá rántí àwọn òbí ẹ̀ ń rò kó ṣe dáa. Àwọn bàbá yìí ṣiṣẹ́ púpọ̀ fún wa tó fi dé orí bàbá wa Àfọ̀njá.
Ìmọ̀ràn tá a ní fún àwọn ọ̀dọ́ ni pé kí wọ́n jọ kí wọ́n gbé àṣà yìí lárugẹ. Kò ṣe pé ó tako ẹ̀sìn o, kò tako ẹ̀sìn. Ní àsìkò tí kálukú bá ń kírun, ká gba mọ́sálásí lọ, ká lọ jọ́sìn fọlọ́run. Ṣùgbọ́n àṣà tiwa ọ̀tọ̀, tòyìnbó ọ̀tọ̀. Àṣà tiwa leléyìí, bí wọ́n ṣe ń ṣe ń bí yìí náà ṣe ń gbogbo ibikíbi. Wọ́n ń ṣe nílẹ̀ Ìgbò, wọ́n ń ṣe nílẹ̀ Haúsá, wọ́n ń ṣe nílẹ̀ káàró òjìrè, ilẹ̀ Yorùbá tí àwa ti jáde wá.
Ẹ̀sùn kẹ́kẹ́ lórúkọ lẹ́ẹ̀kan sí.
Olúwatóyìn Ìsá Àyìnlá Adógundúró, Mọ́gàjí Adógundúró.
Oògùn ọ̀fẹ́ o. Ààrẹ lágẹ̀dú àgbẹ̀ baálé mi ọkọ mi. Eégún gbọ̀nrí asá ọmọládẹ́rìn àmìgboro títì ọmọ alùgbìn. Káàrà ó lé o.
Ààrẹ alágbẹ̀jú àgbẹ̀ baálé mi ọkọ mi eégún gbọ̀nrí asá ọmọ aládẹ́rìn àmìgboro títì ọmọ alùgbìn.
Káàrà ó lé o.
Ọjọ́ òtójọ́ ọjọ́ òtójọ́ ọkọ mi eégún gbọ̀nrí asá ọmọ aládẹ́rìn.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọjọ́ òtójọ́ ọgbọ́gùn rẹ̀ lú ìwéré. Ẹni tó dúró ń kúrú, ẹni tó gẹṣin ń ba mórí ẹṣin.
Èèyàn tó gùn ń bẹ̀rẹ̀ o.
Ọkọ mi Àfọ̀njá láyà lọ́kọ̀ àpọ̀jọjọ. Ìwọ nìkan ló dúró gangan bí ọ̀pá òrìṣà oko.
Lóògùn ọ̀fẹ́ o.
Kára ó léwu.
Ayọ̀mọ́.
Kára ó lè bàbá.
Gàmbàrí àbí wọ́n ti pé ó kọ́ tiẹ̀.
Ààrẹ, èmi kì í ṣe Gàmbàrí. Ẹ̀yin Yorùbá ẹ mọ̀ ìyàtọ̀ láàrin Gàmbàrí àti Fúlàní. Fúlàní gidi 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 púpọ̀ fàlà ní èmi. Èmi kì í ṣe Gàmbàrí, Álímì orúkọ tí èmi.
Ẹ ó ti dáa, Álímì àbí.
Álímì lórúkọ.
Ààrẹ, mo ti gbọ́ púpọ̀ púpọ̀ nípa ààrẹ àti ìgboyà ààrẹ. Mo sì ti gbọ́ nípa oògùn ààrẹ gidigidi. Dànsákì ni fún ààrẹ. Torí èmi ti pẹ́ nílẹ̀ Yorùbá, mo ti gbọ́ púpọ̀ nípa rẹ̀.
Èmi ni olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá pátá.
Yọ̀wá ààrẹ, èmi Álímì, mo ní nǹkan tí mo lè ṣe fún ààrẹ nípa ìrànlọ́wọ́ fún ààrẹ lórí ogun.
Kí ló lè ṣe fún mi?
Tí ẹ jọ mí lójú.
Síbẹ̀síbẹ̀ ní táwa ń fẹ́ nílọrin, a fẹ́ ká ṣe déédéé ara wa, ààyè fẹ́ kẹ́nìkan yẹn nìkan jẹ. Mọ́gàjí ààrẹ bàbá àṣàlẹ̀, ipò tí wọ́n Muhammed Awa tó gírèdì wọn sí, ọba onípò kínní àtọba onípò kejì, a fẹ́ kí wọ́n dá padà kíákíá.
Nítorí àsìkò.
Pàápàá jùlọ àwọn balógun mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ọ̀rọ̀ Sàó, ọba ajẹ́bà tó gírèdì, kí wọ́n fún kálukú ní gírèdì tiwọn. Ìbànújẹ́ ló ń jẹ́ fún gbogbo Ìlọrin Emirate local government mẹ́rin kápẹ́ ọba kan ṣoṣo ní wàá represent wa. Báwa yòókù bá ní ọba gang up láti bá èmi àjà, àwọn olóbìjà rẹ̀ ní ilé ìgbìmọ̀ asòfin. Ó yẹ kó lóun náà ní asọmọgbè lẹ́yìn yóò jẹ́ olùrànlọ́wọ́ tiẹ̀ náà. Kọ́ra wọn bá ní wọn vote, àwọn náà vote fún un náà. Pàápàá jùlọ gọ́ọ̀mẹ̀ntì, federal government ń fún wọn ní 5%, local government 5% kọ̀ọ̀kan fún àwọn olóyè. Ní Ìlọrin East, wọ́n fún wa ní 5% tiwa. Ní Ìlọrin West, wọ́n fún àwọn Ajíkòbí tiwọn. Ní Àṣà, wọ́n fún Àṣà tiwọn. Ní Ìlọrin South, wọ́n fún àwọn tiwọn náà ní tiwọn.
Bí kálukú bá rí 5% ọ̀dọ̀ federal government gbà, wọ́n máa ráyè fi prepare fún Durbar tí wọ́n náà fẹ́ ṣe. Kí wọ́n pè ní Durbar, ká fi àṣà wa hàn, kálukú sì ráṣà rẹ̀ fi hàn. Ṣùgbọ́n tí ó bá sówó tó fi prepare, kò ní wúlò. Tó a fẹ́ kí kálukú kó múra dáadáa pẹ̀lú ògo Ọlọ́run lọ́dún tí ń bọ̀ wá. Bẹ́ẹ̀ ṣe wá bá a lẹ́nìí, àtúrẹ́yìn náà pẹ̀lú ògo Ọlọ́run.
Àfikún mi ló fẹ́ sọ ni wípé Emir Mama ló fẹ́ da Àṣàó, ó fẹ́ tì wọ́n sẹ́yìn. Bẹ́ẹ̀ tí njọ́ tó fún lóyè, tó fún Abdulsalami tó pàfàdà, njọ́ tó fún lóyè 1842, Ọba Gwandu, ìwé tó kọ wá, ó ní ọba Àṣàó, ọba Jẹ́bà, gbogbo wọn Yorùbá ni wọ́n. Emir of Yorùbá wọ́n pè Emir of Yorùbá wúmi ní wíkẹ́ gbogbo emirate, Ìlọrin Emirate, Yorùbá land ni. Wọ́n fi emir ṣe àtọ́jú gbàdá. Ọba Gwandu ga ìwé tó fún ìbẹ́nu ìwé, the Emir of Yorùbá ló pè é. Lónìí ó ti lé gbogbo Yorùbá kù. Bọ́ pátì tó wá fún jọ́sùn, wọ́n fún ní Gwandu láti Gwandu, wọ́n ní Emir of Yorùbá, ìwé tó kọ fún mi lédè Yorùbá lédè.
Àṣẹni ọ̀sọ̀nù àtẹni tó kú àti ẹ̀pàdé lọ́jọ́ kan. Dókítà, gbogbo náà mo fi pọ̀ ọ́. Àdéhùn èmi yín lórí
Kí ló wá dé tí wọ́n lé gbogbo wọn nísìnyí? Nínú emirate, àwọn Fúlàní kan wà mẹ́ bẹ́ẹ̀ nínú ìwé tó fún emir of Yorùbá ló pè Abdullahi Ibn Muhammed, the Emir of Gwandu, ìwé tó fún emir
Ẹnìkan ló fún wa cheque níjẹta.
Ó ní ọba tó jẹ́ yìí, ọba Yorùbá ni. Ó yẹ kí gbogbo Yorùbá máa bẹ ní emirate, kí ọba jágbá máa bẹ mẹ́, Ṣàwó kó máa bẹ mẹ́, gbogbo wọn kó máa bẹ mẹ́. Ọmọ ẹ̀kẹ́ òyìnbó pápá wa rẹ̀ ni kò tẹ́lẹ̀ ìwé tó fún ó ti jẹ́nu.
Oògùn ọ̀fẹ́ o. Ààrẹ lákẹ́jọ́ àgbẹ̀ baálé mi ọkọ mi. Eégún gbọ̀nrí asá ọmọ ládẹrin àmì gbòòrò títì ọmọ alùgbìn. Kára ó lé o.
My name is Ishaq Owolabi. I happen to be the former director of admin and finance of the Herald newspaper. Eventually, what I'm saying in essence is that I'm a journalist too. The essence of this gathering is for us to come together for the unity of our people, to showcase our culture, because Ilorin, they will say Ilorin Afonja, we are the descendants of that Afonja. We are the four, Afonja is our own forefather. So what we are saying in essence that all the descendants of Afonja from far, near, and we come together. When you get to Ilorin, I mean, when you go to Oyo, you will see Idiape. If you get to Abeokuta, you see Idiape. If you get to Ibadan, you see Idiape. This is the headquarters of that same Idiape. So that is the essence. We are coming together so that we showcase we are one. So we operate. Though some of us are no more staying here, but this is where we originate. Like late former governor of Kwara State, late Governor Mohammed Lawal, he happened to be a lineage of the same family. So the essence is for us to come together and identify ourselves and come with a common goal. We are not doing it, we are not separating ourselves from Ilorin, and we appreciate and we recognize the Emir of Ilorin as the overall head. But what we are saying that you can see the Afonja, we have Ilorin Afonja, Ilorin Geri Alimi, whichever one, we are the Ilorin Afonja. You see, what we are trying to advise them is that they should shun violence. They should promote unity. They should let people realize that Afonja, we are not fomenting trouble. We are always after the peace of Ilorin and Kwara State as a whole. But some people will see Afonja people, when you say you are from Idiape, they go, "Oh, these are the troublemakers, these are the troubleshooters." Whereas the irony is the case. We are not. What we advise them is that they should shun violence, they should make sure they promote the culture of Ilorin. You can see me now. Unlike the other people, the other time when I came, you see me with Tajia. Tajia is not a symbol of Yoruba. But all of us, majority of us here, you see us with this cap, which is a symbol of Yoruba, which means we are from Yoruba part of Ilorin. And the Yoruba part of Ilorin, I'm saying it without mincing a word, we have the majority. So if you say you are from Yoruba land and you reside in Ilorin or you migrate to Ilorin, your headquarters, your origin is Idiape. Thank you very much. I'm very good.
Ààrẹ lákẹ́jọ́ àgbẹ̀ baálé mi ọmọ mi. Eégún gbọ̀nrí asá ọmọ ládẹrin àmì gbòòrò títì ọmọ alùgbìn. Káàlẹ́ o.
Mahmood Lawal Ọ̀gàjì Alápìnni. Àjọṣepọ̀ ní ìtọ́pọ̀ tó fẹsẹ̀ rinlẹ̀ nítorí pé níta àjogún bá lọ́dọ̀ àwọn bàbá tó bí wa, àwa pẹ̀lú Àfọ̀njá àwọn àlàjọ tó sì lù Ìlọrin. Ara àwọn tó tẹ̀ láfọ̀njá wá sí Ìlọrin ni láti Ọ̀yọ́. N ta ní láǹfààní láti sọ fún àwọn ọ̀dọ́ tí ń bọ̀ ni pé n tí àwọn bàbá wa bá ń ṣe yọ àwọn kọ̀ọ̀kan tó bá kù náà tá a bá bá lọ́wọ́ àwọn bàbá tán táwọn náà bá bá lọ́wọ́ làwọn náà máa ṣe nínú àṣà ní táwọn náà gbọ́dọ̀ jẹ́ ó parẹ́ tí ó sì gbọ́dọ̀ kọjá.
Ààrẹ lákẹ́jọ́ àgbẹ̀ baálé mi ọmọ mi. Eégún gbọ̀nrí asá ọmọ ládẹrin àmì gbòòrò títì ọmọ alùgbìn. Káàlẹ́ o.
Wọ́n ní ẹ bá ládẹrin ṣẹlẹ̀ bá ládẹrin ṣe, ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ bá ládẹrin ṣe lẹ́lẹ́ fẹ́ ládẹrin, ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ fẹ́ ládẹrin. Ẹ mọ̀ lọ bẹ́ẹ̀ bá ládẹrin ṣe.
Ààrẹ lákẹ́jọ́ àgbẹ̀ baálé mi ọmọ mi. Eégún gbọ̀nrí asá ọmọ ládẹrin àmì gbòòrò títì ọmọ alùgbìn. Káàlẹ́ o.
Orúkọ mi Àdìsá Bọ́lá Kalẹ́ Tajudeen.
Àfọ̀njá jẹ́ kàkàǹfò ẹlẹ́ẹ̀kẹfà gbogbo ìran Yorùbá lápapọ̀. Àṣà àti ìṣe wa tí ẹ mọ̀ rí níbi ayẹyẹ ọdún ni pé tí ẹ bá ti kọ́kọ́ rí mi pẹ̀lú bí mo ṣe wà yìí, so ìṣe wa ní bí a ṣe máa ń múra rèé. Àwọn ìṣe wa ni àwọn omidan wa wọ́n jáde láti perform, láti jó ijó wa. Àwọn bàbá wa wọ́n jáde láti wá ṣe àyẹ́sí wa. Àwọn bàbá wa wọ́n sọ nípa orísun wa. Ní tó mú Àfọ̀njá popular ju àwọn yẹn lọ ni pé Àfọ̀njá jẹ́ ààrẹ ọ̀nà kakanfò gbogbo ilẹ̀ Yorùbá ẹlẹ́ẹ̀kẹfà.
Ààrẹ lákẹ́jọ́ àgbẹ̀ baálé mi ọmọ mi. Eégún gbọ̀nrí asá ọmọ ládẹrin àmì gbòòrò títì ọmọ alùgbìn. Káàlẹ́ o.
Takbir! Allahu Akbar! Ọ̀rẹ́, àwọn ogun tèmi nì. Jàmáà lájẹ́ fatafata. Gbogbo wọn fatafata. Dúkàmùndá. Kò sí àmọ́dé, kò sí láǹgbàláǹgbà lójú ogun. Allah Akbar!
Allahu Akbar!
Irú àwọn ọmọ ogun tí mo fẹ́ kí Álímì ò kójọ fún inú.
Yàwá.
Kódà ẹ gbádùn wọn tó bá kójọ.
Ọ̀rẹ́, gbogbo àwọn ọmọ ogun pátápátá fún èmi Álímì, máa kó wọn jọ pátápátá fún ààrẹ.
Wọ́n ní gbogbo ọmọ ogun pátápátá ó lẹ́yìn lòun kò fún.
Ó fi jì mí.
Èmi Álímì màá tún rà kún ẹrú ládùúgbò pátápátá.
Gbogbo àwọn ẹrú lòun ó tún rà wọn ládùúgbò tóun ó sọ wọn dọmọ ogun gidi tóun ó tún kó fún wọn.
Ó kárí, ó kárí.
Yàwá. Iṣẹ́ àfà tíra tó gbójú ológun kankan nílẹ̀ Yorùbá kò ní lè ṣe nǹkan kan fún ààrẹ.
Ṣé ti gbọ́? Ó ní gbogbo ó níbi tóun ó tẹ ìròyìn dé pẹ̀lú oògùn tóun ó kó fún yín. Ó jẹ́ pé kò sólógùn ńlẹ̀ Yorùbá tó bá ń forí gbárí.
Ta ló jẹ́ gbéná kolú mo kò lójú tẹ́lẹ̀? Ó yá, ó ṣe gan wá sọ fún wípé kò ní lọ́lẹ̀ mọ́ o, ọmọ bá wa gbé dípò tó fi lọ, ọ lọ sílùú yín, ọ lọ kó ọmọ àtìyàwó wá.
Èmi Álímì kò sí ọmọ kankan fún mi.
Kò ní ọmọ ṣùgbọ́n ìyàwó pọ̀ sẹ́ẹ̀ mọ́ pé ìyàwó wọn máa pọ̀.
Kó ìyàwó wá, gbogbo wọn wọ́n á bímọ. Èmi mo sọ bẹ́ẹ̀, wọ́n á bímọ. Àwọn gbogbo jàmá wọ́n á jẹ, wọ́n á mu, oúnjẹ wà.
Ààrẹ máa dá yín lọ́lá.
Alhamdulillah. La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ààrẹ mo jẹ́ mo jẹ́.
Kárólé o. Gbogbo ìròyìn tí mò ń gbọ́ yóò tẹ́ mi lọ́rùn. Ìròyìn àwọn jàmá tí mò ń gbọ́ yóò tẹ́ mi lọ́rùn.
Ààrẹ, ẹ mú sùúrù. Sùúrù ni.
Mo ní ó tẹ́ lọ́rùn.
Kí wọ́n ṣe o.
Kí wọ́n ṣe? Ẹ́ kí wọ́n ṣe? Ó sì lù ní àbó tí kú òun lù lọrin. Wọ́n ń gbẹ́rẹ̀ lára, wọ́n ń kóṣù oníṣu, wọ́n lónílé jáde nulẹ̀, wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ onílé, oní kí wọ́n ṣe. Àbó fẹ́ túlù mọ́ mi lórí ni? Ṣé fẹ́ túlù mọ́ mi lórí ni?
Ààrẹ, ẹ mú sùúrù ni o.
Sùúrù ni.
Mo ní bí ó bá ní nǹkan tí wọ́n bá fẹ́ gbà kí wọ́n máa fún mi gbọ́, wọ́n sì máa ṣe fún wọn, àbí kí ló tún kù?
Álímì tọ ọ lọ sọ fáwọn èèyàn rẹ kí wọ́n yíwà wọn padà o. Ilẹ̀ Yorùbá náà wà yìí o, ibi yóò dàbí ọ̀dọ̀ wọn lọ́hùn o, kí wọ́n yíwà wọn padà o.
Ọwọ́ wọn dilẹ̀ pọ̀ ni. Ọwọ́ wọn dilẹ̀ pọ̀ ni. Bí ẹ bá ṣe pọ́wọ́ wọn dilẹ̀ pọ̀, wọn ní máa ṣe báwọn. Ọwọ́ wọn dilẹ̀ pọ̀ ni. Ẹ máa sígun fún wọn gbogbo ògbà. Ẹ máa sígun fún wọn ní gbogbo ògbà.
Kí n máa sígun fún wọn. Kí n máa sígun fún wọn. Kí n máa kógun já àwọn ọmọ ìyá tèmi. Kí n bá lè tẹ́ àwọn èèyàn rẹ lọ́rùn. Ìwọ náà ṣe sígun fún wọn ní Sókótó níbi tí ọmọ ìyá rẹ wà. Ó ní kí n máa sígun fún wọn, kí n sígun fún wọn, kí kọ́wọ́ wọn má bàa dilẹ̀.
Ẹ mú sùúrù ààrẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ̀rọ̀ yìí o.
Ọ̀rọ̀ yìí ọ̀gbà bínú o. Ẹ ní bínú ààrẹ. Béèyàn bá káwọn ọmọ ogun jọ, bí ìgbè èèyàn bá kájà àdìgbòlugíjọ ní. Bí ọ̀bá rí èèyàn bùjẹ́ mọ́, yóò bolówó ẹ̀jẹ̀ fa.
Ọlágbẹ̀rú yóò bolówó rẹ̀ jẹ́. Olówó rẹ̀ náà sì yìnbọn pa. Àyìnbọn pa.